Ọmọ Yorùbá, bàbá Tinubu ti jáde síta, ó ti pariwo, ó ti sọ ìdí tó fi jẹ́ pé àsìkò ètò ìṣèjọba òun yìí ó le kókókókó bí ojú ẹja. Tó ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Bàbá Tinubu ti jáde, ó ti sọ̀rọ̀ allegedly. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni ò gbádùn, tàbí ká sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọn ò gbádùn ètò ìṣèjọba bàbá Tinubu, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò l'option dání kó máa kì sí inú rẹ̀ lọ. Now bàbá Tinubu ti wá bọ́ta, ó ti sọ àwọn nǹkan tó fà á, allegedly ni o, gẹ́gẹ́ bí information èyí tó tẹ̀ wá ní ọwọ́. Kódà bàbá Tinubu tún jẹ́ pé wá ìdí tó fi jẹ́ pé ìjà fi ń lọ láàrin àwọn àti àwọn àgbààgbà Fúlàní, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló pariwo pé corruption ti pọ̀ jù, ìpànìyàn ti pọ̀ jù, ṣùgbọ́n allegedly bàbá Tinubu ní pàtó nǹkan tí ó fà á tí àwọn àgbà Fúlàní fi ṣíjú lé òun tó bá fi ba ètò ìṣèjọba òun jẹ́. Bàbá Tinubu ní torí wípé àwọn àgbààgbà Fúlàní wọn ò fẹ́ kí power kó kúrò ní ọwọ́ wọn, wọ́n fẹ́ jẹ́ kó jẹ́ àwọn nìkan ṣáá ni wọ́n á máa control. Àtìgbà tí agbára rẹ̀ ti bọ́ sí ọwọ́ Yorùbá báyìí, àti ìgbà yẹn ní àwọn àgbààgbà Fúlàní tí wọ́n ti forí gbárí, tí wọ́n ti fi ikùn lukùn, tó ti ń gba gbogbo ọ̀nà tó máa fi gba power kúrò lọ́wọ́ ọmọ Yorùbá. Lẹ́yìn tí bàbá Tinubu tún wá débẹ̀ tán, wọ́n tún wá rí i pé àwọn ń ṣe nǹkan ribiribi sí ilẹ̀ Yorùbá láti lè rí i pé Yorùbá náà tiẹ̀ ní benefit, pé àsìkò bàbá Tinubu o, ó favour Yorùbá. Pàtó nǹkan tí bàbá Tinubu ṣe fún àwọn àgbààgbà Fúlàní rèé o, allegedly, tó fi dàbí wípé wọ́n fi ń gbógun ti bàbá Tinubu, wọ́n wá ń fi insecurity, wọ́n fi ń takò bàbá Tinubu. Bẹ́ẹ̀ má gbàgbé pé lẹ́yìn tí bàbá Tinubu tún lọ yọ olóyè Sunday Ìgbòho Májàsọ́lá, ìgbà yẹn ni ogun náà tún lẹ́kan wípé ẹni táwọn ti rò pé kí wọ́n yá pa tàbí kó gbàgbé ẹ̀ sẹ́yìn odi, the same ẹni náà ni bàbá Tinubu tún wá mú wá sínú Nàìjíríà sílé padà. Ó tún wá jẹ́ pé olóyè Sunday Ìgbòho sì ó ti wá di kọ̀rọ̀jọ́gbọ́n, ó ti di tó ń ta àwọn Fúlàní lójú wàìwàì. Bẹ́ẹ̀ gbogbo àwọn ìwà yìí ló bí àwọn Fúlàní inú, àti wípé àìmọye lot of things tí bàbá Tinubu tún ti dé tó yẹ kó ti gbà lọ́wọ́ àwọn Fúlàní àìmọye. Bí àpẹẹrẹ, ṣe é mọ̀ pé àtìgbà tí bàbá Tinubu ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní di pé ó ń plan láti ṣe wa máa wakùsà lẹ́kọ̀ọ́, gold mining tó fẹ́ dá a sílẹ̀ lẹ́kọ̀ọ́, àtìgbà yẹn ni wàhálà tó ti dé bá àwọn àgbààgbà Fúlàní tó ní à ibi táwọn ti ń jẹun ní bàbá Tinubu ti ọwọ́ bọ̀ tó tún fẹ́ gbà lẹ́nu wọn, tó dẹ̀ jẹ́ pé gbogbo owó tó ń generate ń bẹ̀ yẹn, wọn ò dápọ̀ kó fún ìjọba rí. Àá ti wá gbọ́ pé bàbá Tinubu tún fẹ́ gbà á, wọ́n tún kó lọ sílẹ̀ Yorùbá. Ìyẹn ní kọ́kọ́. Another thing tí bàbá Tinubu tó tún ń ṣe fún wọn bẹ́ẹ̀, bàbá Tinubu tún fẹ́ move another thing kúrò ní Kaduna yẹn, ìyẹn NDE, Nigeria Defence Academy. Bẹ́ẹ̀ ni, Nigeria Defence Education, bàbá Tinubu fẹ́ move ẹ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ pé Kaduna ni kíní wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n bàbá Tinubu tún fẹ́ move ẹ̀ kúrò, ó fẹ́ gbé wálẹ̀ Yorùbá. So èyí tó fi jẹ́ pé headquarter ní Kaduna ẹ̀ kò wá ní jẹ́ bẹ́ẹ̀ mọ́, Kaduna kò máa jẹ́ branch, olú ibẹ̀ gangan gan á wá jẹ́ ìlú Èkó. Ṣé rí pé a lot of things ní bàbá Tinubu ń ṣe lábẹ́lẹ̀ fún àwa ọmọ Yorùbá, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ bí gbogbo ẹ̀ ṣe jẹ́, wọ́n kàn máa sọ pé bàbá Tinubu ò ṣe dáa. Wọ́n kọ́kọ́ ń gba agbára Kúrò lọ́wọ́ àwọn àgbààgbà Fúlàní yẹn láti lè jẹ́ kó jẹ́ pé wọn ò ní lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ìyẹn nìkan kọ́ o, even naval wave gan, ìyẹn Nigeria headquarter, ìyẹn Nigeria naval headquarter, bàbá Tinubu ti fẹ́ gbé kúrò ní North. Wọ́n fẹ́ dá a padà sí ilẹ̀ Yorùbá again, wípé kó tiẹ̀ wà ní ìlú Èkó. Tí ìyẹn náà bá tún wà ní ìlú Èkó tó jẹ́ ilẹ̀ Yorùbá, ẹ máa rí i pé àwọn Fúlàní ò ní máa lẹ́nu ọ̀rọ̀ mọ́. Bẹ́ẹ̀ ṣẹlẹ̀ mọ́ pé àwọn navy yìí, ibi lágbálúgbú omi gangan ló jẹ́ kó wà. Tí wọ́n bá bọ́ sí rivers, ìyẹn River Niger tàbí River Benue àbí rivers, wọ́n á bọ́ sí ìlú Èkó. Bẹ́ẹ̀ dẹ̀ mọ̀ pé omi ló yí Èkó ká. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ibi omi ló yẹ kó wà, ṣùgbọ́n wọ́n ti gbé lọ sí North. Èyí ni bàbá Tinubu náà wò tó fẹ́ fi dá a padà sílẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ ṣe é ṣe pé any ship tó bá ti ń bọ̀ tó wọlé Nàìjíríà, a máa wọ ilẹ̀ Yorùbá direct. Gbogbo àwọn ship wa yẹn, ilẹ̀ Yorùbá, ibi orí omi ilẹ̀ Yorùbá ni wọ́n á máa ti rí i. Kò ní jẹ́ pé àtọ̀dọ̀ àwọn Fúlàní irú sí bóyá tó bá fẹ́ fi ship, wọ́n fẹ́ fi gbé àwọn irinṣẹ́ burúkú fún àwọn agbésùmọ̀mí. Gbogbo nǹkan báyẹn ni àṣírí wọn náà máa máa tú sí. Gbogbo ẹ̀ ní nǹkan tó ń bí àwọn àgbààgbà inú, kódà tó fi dórí àwọn air force headquarter náà, bàbá Tinubu fẹ́ yọ. Wọ́n fẹ́ gbé kúrò ní North pátápátá. Àní wọ́n fẹ́ dìdí ìgbà gbogbo nǹkan tó ń gun àwọn North yẹn, bàbá Tinubu fẹ́ kán ìyẹ́ ẹ̀, wọ́n fẹ́ kán kí wọ́n lè mọ̀ pé wọ́n jẹ́ kankan. Ṣẹlẹ̀ pé gbogbo àwọn nǹkan báyìí ló ń gùn wọ́n tó fi ń believe pé àwọn other tribes tó kù, ẹrú ni wọ́n jẹ́ fún àwọn. Ìgbà tó yẹ pé wọ́n ti gbàgbọ́ pé àwọn ni àwọn fún àwọn tribes tó kù lóúnjẹ due to gbogbo resources, gbogbo àǹfààní, gbogbo àwọn benefits tó wà ní ilẹ̀ North nìkan. Ṣùgbọ́n sìn bàbá Tinubu ti yarí mọ́ wọn lọ́wọ́ pé irọ́ o, èèyàn kan kì í já wá dé, ẹ jẹ́ kí ó lọ sí ọ̀dọ̀ ẹlòmíì, kó má jẹ́ North nìkan, torí ijọ́ tógun bá dé, àwọn nǹkan tẹ́ máa máa claim nìyẹn. Tẹ́ bá dẹ̀ wò dáadáa tí bàbá Tinubu ṣe rọra mú lọ wẹ́rẹ́ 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 yẹn, ó fi style jẹ́ kó yé wa pé any moment from now o, Nàìjíríà lè separate. Tí Nàìjíríà bá dẹ̀ separate tàbí tó call for regional system, tó bá ilé máa pín díẹ̀díẹ̀, ẹ máa rí pé Yorùbá máa benefit a lot. Yorùbá wọ́n máa jèrè a lot. Gbogbo àwọn nǹkan yìí ni àwọn Fúlàní yìí wò, làwọn àgbààgbà Fúlàní yìí tí wọ́n rí sí pé à ṣòro dà pé bàbá Tinubu fẹ́ sọ wọ́n di ẹdun arinlẹ̀ pátápátá ni. Ìdí rèé o tó fi ń gbógun ti bàbá Tinubu ní gbogbo ọ̀nà, nítorí wọn ò fẹ́ kó lè ṣe nǹkan tó bá wá, wọn ò fẹ́ kó lè plan tó ní, wọn ò fẹ́ kó mú ṣẹ. So fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé bàbá Tinubu ò dáa, ó ní àwọn nǹkan mìíràn tí bàbá Tinubu ti ṣe lábẹ́lẹ̀. Ẹ má ṣì mí gbọ́ o. Àwọn ò wá láti wá sọ pé bóyá à ń kàn pé àbá gbè fẹ́yọ̀ kan. Ẹ ti mọ̀ pé tí èèyàn bá ṣe rere, á sọ, tó bá dẹ̀ ti ṣe ìdàkejì náà, á sọ síta, nítorí kí gbogbo ọmọ Yorùbá lè mọ bó ṣe ń lọ. Tó ààrẹ jù báyìí lọ lórí ètò wa Àǹjọ́nú Ọmọ TV. A máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣu, ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ á sì máa bẹ̀rẹ̀ wò, ẹ share. Gbogbo ẹni tó bá wá láàrin dé, ẹ subscribe, ó máa láàrin dé bá láfi kí n pé ó dàbọ̀.